TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀. Má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mẹ̀bí biribiri lomi yí, bìrìpé bìrìpé lomi ọkọ̀ dà, omi ọkọ̀ kan sì rèé, ẹ wò ó, kì í dànù. Ẹ kú ojúmọ́, ẹ kú òkàlẹ́ bí gbogbo ẹ̀ tí láǹfààní àti máa wò wá rògbòso nílé agbára ní dédé àsìkò yìí lójúmọ́ tòní o. Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ́ẹ̀tún gbọ́ láàárọ̀ òní. Adúpẹ́, òní lọ́jọ́ 22 nínú oṣù kẹta ọdún 2022, léyìí tí ń ṣe ọjọ́ tuntun míì tá a ṣẹ̀ṣẹ̀ já pàtínú ọ̀rá. Tínú bàbá Gbàgede Ìmọ̀ fúnra ẹ̀ gan sì ń dùn torí pò ní gangan lọ́jọ́ bí ẹ̀. À ń fẹ́rọ̀ wẹ̀lẹ́ kí bàbá wípé a kú tọjọ́ bí bó ṣe ń bọ̀, á tó yànnàná díẹ̀ lára yẹn nínú ètò yìí bákan náà. Ọ̀dà náà, ẹ kú kàlẹ̀ o, nítorí ọ̀tún ọjọ́ ló fi inú kúlú ṣe lébọ́jọ́ báyọ̀ kúlú ojú máa mọ́. Ọ̀tún aṣọ sì ní rúlówó ẹ̀ létí òde, ọ̀tún bàtà sì ní rúlówó ẹ̀ létí àjò. Lọ́tún lọ́tún lọ́jọ́ yọ, lọ́tún lọ́tún náà sẹ́lẹ̀ òrùn lọ́tún lọ́tún látúndé lákọ̀tún láàárọ̀ ní. Ẹ̀kú kalẹ̀. Olúwa tóbi lọ́ba Fáṣùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Àwọn ìròyìn tí wà wájú mi ń bí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ o, tẹ́ ẹ ti ń láǹfààní àti túmọ̀ wò ó níta gbangba. Ìwé ìròyìn Punch eléyìí tí ń bẹ wájú mi náà ti wí pé wọ́n ti fìdí abájọ lára àdígan eléyìí tí adájọ́ ti ń gbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè tó fi padà fọhùn sóde, tó sì ṣàlàyé àwọn nǹkan kankan lórí ìdí tó fi sún ìgbẹ́jọ́ síwájú. Ó wà ń ta, ẹ gbọ́ láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Omi ìtúwà ń bí, ó tún ṣàlàyé pé èsì òkọ́lọ̀ wọn máa ṣàánú èèyàn ni. Wọ́n ní olùkọ́ kan ọbọ̀ ọmọ ẹ̀ lájọṣe, ọbọ̀ ọmọ iléèwé kan lájọṣepọ̀ ha nípínlẹ̀ Èkó ló ti ṣẹlẹ̀. Bó ló ṣe jẹ́, ẹ gbọ́. Omi ìtúwà ń bí lójúde ìwé ìròyìn Punch náà ló wà. Níbẹ̀ ni wọ́n ti ní pé ní ìpínlẹ̀ Ògùn tá a wà nínú ẹ̀ yìí àtàwọn ìpínlẹ̀ kan, wọ́n láwọn ló ń jẹ gbèsè jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà nínú àwọn ìpínlẹ̀, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Rivers, wọ́n láwọn gan-an di gbèsè sọ́rùn jù. Ẹ gbọ́, Punch náà gbé. Omi tó tún wà ń bí ni wọ́n ti ń sọ̀rọ̀. Wọ́n ní iléeṣẹ́, wọ́n ní ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Delta ó ṣekú pa ẹnìkan tí ń wa katakata, tẹ́gbọ́n wọ́n máa ń lo katakata láti fi ṣiṣẹ́. Ó pa nítorí pé ó ń béèrè owó bọ̀bẹ̀ 1,000 náírà lọ́wọ́ ẹ̀. Bó nìyẹn náà ṣe jẹ́, ẹ gbọ́ láàárọ̀ òní. Parakòyí oníṣòwò kan nípínlẹ̀ Ondo, orí kò yọ kúrò lọ́wọ́ àwọn tó jẹ́ ajínigbé. Ń ṣe làwọn ajínigbé kàn déédéé sùn lọ. Ó ṣekú pa ajínigbé, ó sì sá lọ. Ìròyìn ẹ gbọ́ láàárọ̀ òní. Omi tó tún wà ń bí, wọ́n wípé àwọn agbébọn wọ́n ṣekú pa ọlọ́pàá mẹ́ta àtobìnrin kan ní Taraba látàrí rògbòdìyẹ wàhálà agbègbè tó ń wáyé níbẹ̀. Bó lọ̀rọ̀ náà ṣe jẹ́, ẹ gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ láàárọ̀ òní. Alẹ́ tún gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ ńgbà ń bá bẹ̀rẹ̀ sí ká tán fún yín, gbé tán fún yín, mú wá tán fún yín láàárọ̀ òní.
Ẹ kú kalẹ̀ níbi gbogbo tẹ̀ tí ń láǹfààní àti máa wò mí rokoṣo níkànnì BGI TV náà lẹ́sìn tí ń láǹfààní àti máa jẹ mọ́ láì. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá ti dé má tẹ̀síwájú láti kàròyìn yẹn fún yín pápápá láàárọ̀ òní. Ààyè òfẹ́, ààyè òfẹ́, ẹ tún gbọ́ o lónìí bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tọ́ ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ní báyìí, ẹ mọ̀ pé omi gbóná ìpẹ́ lẹ́nu afàtẹ́lẹwọ́ fọnà kan sì dúró parí ìjà. Ohun tó bá ti yá kan kì í tún pẹ́ mọ́. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí í kà á fún yín láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ kú kalẹ̀. Kí ni ìròyìn iwájú mi ń sọ níta gbangba? Ìròyìn iwájú mi, ìròyìn àkọ́kọ́ tí màá kọ́kọ́ mú kà láàárọ̀ òní lélẹ́yìí tó ń sọ̀rọ̀ nípa ọlọ́pàá kan eléyìí tí wọ́n sọ pé ó ṣekú pa ẹnìkan tó jẹ́ awa katakata nípínlẹ̀ Delta nítorí 1,000 náírà tó ń béèrè lọ́wọ́ ẹ̀. Ìròyìn fi yé ni gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch ṣe gbé lówùúrọ̀ òní, wọ́n gbé ọlọ́pàá kan òun ló ṣe bẹ́ẹ̀ tí ó ṣekú pa ẹnìkan eléyìí tó kọ ẹ̀ ń jẹ́ Aminu, tí ó sì ń wa katakata, àmọ́ tó jẹ́ pé lórí 1,000 náírà eléyìí tí wọ́n máa ń gbà lọ́wọ́ wọn lójoojúmọ́ ní gbogbo ìgbà ló tún béèrè pé ó dáa yá o, owó tiẹ̀ tún dà. Ẹni yẹn bá bẹ̀rẹ̀ sọ pé òun ò tiẹ̀ lówó ńlẹ̀ lónìí. Wọ́n náà jọ bẹ̀rẹ̀ sí fàǹgò yá ń fà á di wípé ó dáa, ẹ̀mí lè fún ọ ní 1,000 tán, ṣùgbọ́n màá fún ọ nílàjì 1,000 náírà, ìyẹn ₦500. Wọ́n ní ìyẹn náà tún jọ ń fà lọ. Ibi tọ́lọ́pàá ẹni yẹn ṣáà ti ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ ní ìpínlẹ̀ Delta, níjọba ìbílẹ̀ gúúsù Ìka ní ìpínlẹ̀ náà, òun ni ọ̀rọ̀ yìí ti wáyé. Wọ́n níbi tó ti ń fi ìbọn halẹ̀ mọ́, fìbọn halẹ̀ mọ́, ló bá dédé yìnbọn fún un. Wọ́n ló sì kú lójú ẹsẹ̀ sójú kan náà nítorí pé ó fẹ́ gbowó bọ̀bẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ní ọkùnrin ọ̀hún ti wá, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ ti agbègbè Agbor ní ìpínlẹ̀ Delta, wọ́n níbẹ̀ ni ọlọ́pàá ọ̀hún ló ti wá. Wọ́n ní ìgbésẹ̀ kánmọ́kóbó ni wọ́n ti ń pè fún pé kó tètè wáyé, gẹ́gẹ́ bí ohun táwọn oníròyìn ṣe nígbà tí wọ́n kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, ìyẹn Bright Edafe. Òun ló ṣàlàyé pé àwọn ò tiẹ̀ tí ì gbọ́ sí tó jọ bẹ́ẹ̀ wípé ọlọ́pàá àwọn kan ṣekú pààyàn, ṣùgbọ́n àwọn èèyàn tó wà ńbẹ̀ wọ́n fi ọ̀rọ̀ tó àwọn oníròyìn létí ní gbogbo àsìkò tí a fi ń kóròyìn yẹn jọ. Nìròyìn yẹn wá ń ṣàlàyé ọ̀rọ̀ wípé ń ṣe làwọn èèyàn kan tó fi máwọn ẹgbẹ́ kan wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe ìfẹ̀hónúhàn lórí pé àníṣe ìwà burúkú gbà lélẹ́yìí. Ẹgbẹ́ kan tí wọ́n pè ní Arewa Progressive Forum ti ẹkùn ti Ika ní agbègbè náà ni wọ́n ṣàlàyé pé ẹ wo ìfẹ̀hónú alálàáfíà làwa ń ṣe lórí ọ̀rọ̀ ọmọkùnrin tí wọ́n ṣekú pa, àní dandan ìdájọ́ òdodo gbọ́dọ̀ wáyé fún un láriwo tí wọ́n ń pa. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ síbẹ̀. Ìròyìn yẹn ló gbàkólé kan lórí tó sọ wípé ọlọ́pàá ṣekú pààyàn nítorí 1,000. Kí ló dé tẹ́mi èèyàn jọ àwọn ọlọ́pàá yìí lójú? Níròyìn yẹn sọ ìwé ìròyìn Punch olóògbé jáde síta láàárọ̀ ní omi tó wà ń bí ẹnìkan náà ni o nípínlẹ̀ Ondo ni wọ́n ti ṣàlàyé ẹ̀ wípé pàràkòyé oníṣòwò kan ni wọ́n ní orí kó yọ kúrò lọ́wọ́ àwọn tó jí gbé nígbà táwọn yẹn tí wọ́n dédé sùn lọ oorun àforílẹ́sùká. Kí ìròyìn wí, ó wípé ọkùnrin kan tó ń jẹ́ Ìdòwú Sábà, òun ló jẹ́ wípé orí kó yọ kúrò lọ́wọ́ àwọn tó gbé ní àsìkò tí wọ́n ń sùn nínú gbó kìjikìji eléyìí tí wọ́n wà. Wọ́n fi yé ni wípé ọkùnrin ọ̀gán ló jẹ́ oníṣòwò kòkó nípínlẹ̀ náà, eléyìí tí wọ́n ní ń ṣe ni wọ́n gbé tó ń ti obìnrin kan náà eléyìí tí wọ́n ní wọn ò tiẹ̀ mọ orúkọ tiẹ̀ Lọ́wọ́ kan náà, wọ́n ní ó wáyé ní agbègbè Ìdóàní níjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ ní ìpínlẹ̀ Ondo, léyìí tí wọ́n sì ní lásìkò tí ìjọsìn lọ ní eléyìí ṣẹlẹ̀ níjọ́ Sátidé tó kọjá. Ṣùgbọ́n wọ́n ní nígbà tó dé tó wà lọ́dọ̀ wọn tán, wọ́n ní ṣe ni àwọn ẹni burúkú yìí tí wọ́n gbé wọn lọ sínú igbó, nínú igbó tí wọ́n wà. Wọ́n ní ṣe ni òun gẹ́gẹ́ bí Pàràkòyí oníṣòwò oníṣe lòún ṣe bígbà tóun tiẹ̀ ti ń sùn lọ, tó ń bẹ̀rẹ̀ sí ní hanrun, léyìí tó yẹ pé ká tó wí ká tó fọ̀, ó ní ṣe ni àwọn tí wọ́n jẹ́ àwọn tó jí gbé ọ̀hún làwọn náà bá mú oorun náà rò pé bóyá òun ti sùn lọ pátápátá. Ká tó wí ká tó fọ̀, ló bá gbé ìbọn AK-47 wọn àtàwọn àdá ohun tó wà nílẹ̀, òun ló fi ṣekú pa wọ́n. Ìkan yòókù tí ìbá ṣekú pa wọ́n ní ṣe nìyẹn gbé àpá tó méré tó sì sá àsálà fẹ́mi ara ẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn, ó ní òun tú obìnrin ọ̀hún sílẹ̀, táwọn méjèèjì tí wọ́n sì jọ kóra wọn sá lọ. Ṣáájú làwọn agbébọn yẹn ni wọ́n ti ń béèrè fún mílíọ̀nù 10 náírà, eléyìí tí wọ́n ń fẹ́ kí wọ́n fi wá tú sílẹ̀, tí wọ́n sì ń béèrè pé káwọn mọ̀lẹ́bí ẹ̀ tètè wá san o bí wọ́n bá fẹ́ kí ó di ẹni tẹ́ kó wọ́n tú sílẹ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọdúnlámì, wọn ló ṣàlàyé ọ̀rọ̀ tó fìdí ẹ̀ múlẹ̀ pé òótọ́ ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀, ṣùgbọ́n o àwọn ò gbọ́ wípé Pàràkòyí oníṣòwò yẹn pa àwọn tó jẹ́ ajínigbé náà sínú igbó níbi tó ti sọ̀rọ̀. Àwọn èèyàn kan wá wípé ṣé yóò wá dẹ́dọ̀ ọlọ́pàá, yóò wá bẹ̀rẹ̀ sí lọ fẹnu ẹ̀ka pé òun mọ̀ ṣe kú pa àwọn tó jí ń gbé? Wọn ní láyé kò jọ ni. Ìròyìn ẹ̀, ìwé ìròyìn Punch ló gbéròyìn yẹn jáde síta láàárọ̀ òní. Omi tó wà ń bí, wọ́n wípé lórí rúgbùdù kan tí ń wáyé, àwọn ọlọ́pàá ṣekú pa èèyàn mẹ́ta, àwọn agbébọn ṣekú pa ọlọ́pàá mẹ́ta bákan náà àtobìnrin kan ní ìpínlẹ̀ Taraba lágbègbè kan bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí tí ìròyìn fi yé ni, wọ́n ní pé lẹ́yìn ìgbà tí gómìnà ìpínlẹ̀ Taraba tó ti gbé ìgbìmọ̀ kalẹ̀ eléyìí tó ní kí wọ́n máa pẹ̀tù sááwọ̀, kí ohun gbogbo kó máa lálàáfíà lágbègbè kan tí wọ́n ń pè ní tó wà ní ìjọba ìbílẹ̀ Kúmí, léyìí tó jẹ́ láàárín igun àwọn èèyàn Ichen àti Ìdáka. Wọ́n ní ní ìpínlẹ̀ Taraba, ọ̀rọ̀ bá tún yídọ̀dé lẹ́yìn ìgbà tó ti gbé gbìmọ̀ kalẹ̀. Ọlọ́pàá mẹ́ta ní ẹ ṣekú pa lágbègbè náà, wọ́n tó sọ pé wọ́n ṣekú pa obìnrin kan. Lọ́wọ́ kan náà, wọ́n ní adarí àwọn ọ̀dọ́ lágbègbè ọ̀hún, ìyẹn lágbègbè ti bíi Saulu, ìyẹn alàgbà Jubrin Garba, ó fún àtẹ̀jáde ọ̀hún sóde lánàá níbi tó ti ṣàlàyé lórí ipò tí nǹkan dé dúró, wípé àkọlù náà ló ṣì ń wáyé lemọ́lemọ́, léyìí tó yẹ pé sì wáyé sí ẹni tó tún jẹ́ àgbàlagbà obìnrin kan lágbègbè ọ̀hún. Wọn náà ba ẹgbẹ̀lẹ́mùkan mílíọ̀nù dúkìá jẹ́, eléyìí tí wọ́n sì ní ó jẹ́ ohun tí wọ́n fi ń pè fún akitiyan ìjọba síwájú sí i àti àwọn ìkànkùgbò láti jẹ́ kógun ó mí lágbègbè náà, kí ogun abẹ́lé má bàa wá lọ tún wáyé. Ìjọba ìpínlẹ̀ ọ̀hún ní òun ti ń ṣèwádìí tó lọ́rìn lórí àwọn àkọlù àbádì tó ṣẹlẹ̀, tí wọ́n ó sì fojú àwọn ẹni ibi jólàmbá pàwájú òfin. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá lágbègbè náà, DSP Umar Abdullahi, ló fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ wípé ìṣekúpani sí àwọn ọlọ́pàá ọ̀hún jọ tó kù díẹ̀ káàtó, tí wọ́n sì ní ń ṣe làwọn ò túbọ̀ kó agbára sọ́rùn àwọn ọlọ́pàá wọn ju tàtẹ̀yìnwá lọ ní agbègbè náà. Ìròyìn ẹ̀ fẹjú kẹ̀kẹ́ síbẹ̀, ìwé ìròyìn Punch òun ló gbé jáde síta láàárọ̀ òní. Omi tó tún wà ń bí náà ń sọ̀rọ̀, ó wípé kí n tó mọ́rọ̀ Timothy Adégòkè wá, ìròyìn ẹ̀ Punch ló gbé. Wọ́n wípé èsì ò kí ló dénà tó jẹ́ pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn, pàápàá àwọn ọkùnrin kan, wọ́n máa fipá lájọṣepọ̀ pẹ̀lú màjèsín àwọn ọmọ àkókò, àwọn ọmọ kéékèèké lẹ̀ yìí. Wọ́n wípé ṣèṣe pé àwọn wọ̀nyí ń ṣe nǹkan kankan, wọ́n ń lu àwọn ọmọ wọ̀nyí ni. Ìròyìn Punch gbéròyìn kan tó ń sọ̀rọ̀ jáde tó ń sọ wípé ń ṣe ni ọkùnrin kan tí wọ́n ti wá ráwọ́ tó báyìí, wọ́n ní ń ṣe ni ó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 13 kan. Kí ìròyìn wí, wọ́n ní ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ ìlú kan, ìyẹn abilékọ Rasheedat Sanusi, òun ló gba ọ̀dọ̀ ẹ̀ka tó ń rí sọ̀rọ̀ ìṣeni bí òde sunwọ̀n àti ohun tó ní ṣe pẹ̀lú ìwà tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀ tí ọ̀dà. Wọ́n ní ń ṣe nìyẹn bá gba ọ̀dọ̀ ẹ̀ka náà lọ pé ẹ wá bí o, ẹnìkan mọ̀ wá o, ń pè ní Ismail Abdulmadiu. Ó mọ̀ ní ó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọbìnrin kan lásìkò tó tún ṣe nǹkan oṣù lọ́wọ́. Wọ́n ní ńgbò ó ṣe yẹn tán, gẹ́gẹ́ bí ohun tí wọ́n gbódòròyìn sọ, ìyẹn àjọ akóròyìnjọ ilẹ̀ Nàìjíríà, níbẹ̀ náà ṣàlàyé ọ̀rọ̀ tán ní Sanusi ló ń bá lọ sí iléèwé wọn nínú tí ọ̀rọ̀ náà ti wáyé láti lọ tẹ̀ ní fún wípé wá ń bí, báwo lọ̀rọ̀ ṣe jẹ́, báwo lọ̀rọ̀ ṣe rí.
Wọ́n ní gẹ́gẹ́ bí ẹ̀rí àgbéta tí wọ́n ṣe ló ń ṣàfihàn wípé ọmọkùnrin náà lọ bá ọmọ ọdún 13 yẹn lájọṣepọ̀ níléèwé lẹ́yìn ìgbà tó ti kọ́kọ́ fún ní àwọn nǹkan mímu eléyìí tó ti fòògùn sí. Wọ́n á ṣàlàyé ẹ̀ síwájú. Wọ́n ní ìgbésẹ̀ kánmọ́nkóbó ń lọ lórí ọ̀rọ̀ ẹ̀. Wọ́n gbọ́rọ̀ ẹ̀ lọ síwájú ilé ẹjọ́ wípé ẹ wá ń bí, ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, nítorí pé báwo ló ṣe máa fi nǹkan sínú nǹkan mímu fún ọmọ léyìí tó sì wá bá lájọṣepọ̀ lásìkò tó tún wá ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Ìròyìn yẹn ó fẹjú kẹ̀kẹ́ síbẹ̀, léyìí tí wọ́n sì ní adájọ́ Abíọ́lá Sọládòye sún ìgbẹ́jọ́ náà síwájú sí ọjọ́ 16 oṣù karùn-ún ọdún tá a wà nínú èyí tí ìgbẹ́jọ́ máa tún tẹ̀ wájú lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ìròyìn yẹn ló sọ wípé a ó lágbára báyìí o, pẹ̀lú ìfipábánilòpọ̀ gbogbo ìgbà eléyìí tí ń wáyé. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe omi tó wà ń bí náà ń fọhùn sóde lórí ọ̀rọ̀ Timothy Adégòkè. Gbogbo wa láti mọ̀ gẹ́gẹ́ bí ohun tí ìròyìn ti ń fi léde fún wa wípé Timothy Adégòkè ni wọ́n ṣekú pa sílé ìtura Hilton Hotel. Ìgbẹ́jọ́ ilé ẹjọ́ lánàá àti gbọ́, a sì ti mọ̀ ni wípé ń ṣe ni wọ́n ti sún síwájú báyìí títí di ọjọ́ Jímọ̀ olóyin, ìyẹn ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tá a wà nínú èyí, léyìí tí ṣe ọjọ́ 25 oṣù kẹta ọdún tá a wà nínú èyí, gẹ́gẹ́ bí ohun tí ilé ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè ní àsìkò tí wọ́n ń fi ìwádìí wádìí lórí ẹ̀, táwọn ẹlẹ́rìí sì ń farahàn níwájú ilé ẹjọ́, níwájú ẹni tí ṣe adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ adájọ́ tí ń gbẹ́jọ́ náà, ìyẹn Adépèlé Òjó, ìyẹn ìyá Adépèlé Òjó. Wọ́n wá ṣàlàyé ọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n gbé ń ṣe ni wọ́n ti sún ìgbẹ́jọ́ náà síwájú, ṣùgbọ́n kí nìdí tán fi sùn? Nínú ìròyìn, wọ́n ṣàlàyé pé àwọn tó jẹ́ agbè fún àwọn tí wọ́n fẹ̀sùn kàn, ìyẹn àwọn Adédoyin, wọ́n ní ń ṣe ni àwọn wọ̀nyẹn ni wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé ó dáa o, níbi ọ̀rọ̀ dé dúró, a fẹ́ kí ilé ẹjọ́ fáwọn láàyè díẹ̀ lórí àwọn ẹ̀sùn kan eléyìí táwọn fẹ́ tún lọ ṣiṣẹ́ lé lórí. Wọ́n pè ní no case submission. Òun náà pé lọ́wọ́ òun ní ìwé tí wọ́n tún fáìlì síwájú adájọ́, léyìí tí wọ́n ní láàárín ọjọ́ bíi 4 ni wọ́n fi sáré ṣèyí, léyìí tí wọ́n sì padà, léyìí tó túmọ̀ sí pé ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tá a wà nínú èyí ní ìgbẹ́jọ́. Wọ́n ní adájọ́ ilé ẹjọ́, ìyẹn ìyáàfin Adépèlé Òjó, ó sì padà fààyè rẹ̀ sílẹ̀ pé ṣe bí ege fún láàyè ni kò ní bẹ́wùdé áyànnà náà yẹn o lábala kejì lórí ètò yìí. Nínú ìròyìn yẹn, ó wá ń ṣàlàyé síwájú sí i. Ó ní tẹ́ ẹ̀ bá gbàgbé, yàtọ̀ sí Abdulrahman Adédọ̀yìn, àwọn mẹ́fà míì eléyìí tí wọ́n tún fẹ̀sùn kàn lórí ẹ̀sùn oríṣiríṣi eléyìí tí wọ́n fi kàn wọ́n tó jẹ́ oníga bíi 11 ọ̀tọ̀ọ̀tọ̀, ẹlẹ́ga 11 ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn ni Magdalene Chiefuna, Adéníyì Adérọ̀gbà, Olúwọlé Florence, Oyètúndé Kazeem, Adébáyọ̀ Kúnlé àti Adédèjì Adéṣọlá lórí ẹ̀sùn oníga 11 ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tó ní í ṣe pẹ̀lú ìlẹ̀dí àpòpọ̀, ìṣekúpani, ìgbìyànjú láti bà àwọn nǹkan ẹ̀rí jẹ́ lọ́wọ́ kan náà àti níní nǹkan ṣe pẹ̀lú òkú èèyàn. Oríṣi àwọn ẹ̀sùn bẹ́ẹ̀ ló wà níwájú wọn eléyìí tí wọ́n ń jẹ́jọ́ ẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, tẹ́ bá sì á gbàgbé, ẹ̀jẹ̀ wá dákọ̀ àwọn tó jẹ́ agbẹjọ́rò eléyìí tí wọ́n wà fún àwọn Adédoyin. Ẹnì kínní ni Kẹ́hìndé Ẹlẹ́jà, Kẹ́hìndé Ẹlẹ́jà. Ẹnì kejì ni Murtala Abdulrasheed. Lọ́wọ́ kan náà, Roland Otaru àti Okon Ita. Wọ́n ní àwọn yẹn gan ni wọ́n gbé pawọ́pọ̀ tí wọ́n file case yẹn, ìyẹn tí wọ́n kó jọ pọ̀ tán pè ní no case file síwájú adájọ́ pé ẹ wo, ẹ fún aláyè díẹ̀ náà lórí ọ̀rọ̀ náà. Ìyẹn ẹ tó gbọ́ nígbà bá bọ́ sábàlá kejì táyàn náà àwọn kankan fún yín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ìwé ìròyìn Punch ó ló gbé jáde láàárọ̀ òní o. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Ìròyìn míì tó tún yọjú kúlẹ̀ níwájú mi, ó sọ wípé ìjẹ́lẹ́mọ̀ wípé ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Rivers ló jẹ́ gbèsè jù, àwọn ló wà lókè téńté nú àwọn ìpínlẹ̀ tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ìròyìn sọ gẹ́gẹ́ bí ohun tí ìwé ìròyìn Punch yẹn gbé, ó ṣàlàyé pé gẹ́gẹ́ bí ohun tí ẹ̀ka tó wà fún ọ̀rọ̀ gbèsè lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi sóde ní.
Níbẹ̀ ni wọ́n ti sọ wípé ǹjẹ́ lẹ mọ̀ pé olúlẹ̀ yìí Àbújá ni wọ́n ti ṣàkójọpọ̀ ẹ̀ wípé ẹ wá ń bí o, àwọn ibi tí ọ̀rọ̀ dé dúró lórí àwọn orílẹ̀ ìpínlẹ̀ tó jẹ gbèsè lápapọ̀ náà, àwọn gbèsè yẹn tó jẹ́ àwọn gbèsè lábẹ́lé, wọ́n ní àwọn yẹn jẹ́ bí tírílíọ̀nù 4.4. Wọ́n ní míì tó tún wà tó tún jẹ́ àwọn gbèsè tó jẹ́ láti ilẹ̀ òkèèrè wá, wọ́n ní yẹn jẹ́ tírílíọ̀nù 1.99. Ẹ̀wá gbọ́rọ̀ ìyẹn lọ́dún tó kọjá nìyẹn. Lọ́dún yìí, wọ́n sọ̀rọ̀ pé nínú àkọọ́lẹ̀ tí wọ́n ṣe lọ́dún tó kọjá ọ̀hún tó wá gbé síta lọ́dún yìí, wọ́n ní ti ìpínlẹ̀ Èkó ló léwájú, ìpínlẹ̀ Ògùn tẹ̀lé, ìpínlẹ̀ Rivers náà tẹ̀lé. Wọ́n ní ìpínlẹ̀ mẹ́ta àkọ́kọ́ náà tó jẹ gbèsè jùlọ o. Lọ́wọ́ kan náà wá ní àwọn ìpínlẹ̀ míì tó tún tẹ̀lé, tá a bá ní ámú márùn-ún lẹ́yìn ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Rivers, wọ́n ní ìpínlẹ̀ Akwa Ibom náà tún tẹ̀lé àti ìpínlẹ̀ Imo. Wọ́n ní gbèsè wọn gan tí ọ. Wọ́n ní wá gbọ́ àpapọ̀ owó táwọn jẹ, wọ́n ló jẹ́ ₦1.56 trillion tá bá kó wọn pọ̀. Wọ́n wá ní ẹ̀wà tún gbọ́ kínní kan nínú àwọn gbèsè táwọn márààrún yẹn jẹ. Wọ́n ní tá bá fẹ́ gbélé ìpíndọ́gba, ìpíndọ́gba rẹ̀ jẹ́ ìdá 24.28 ní iye ìdá eléyìí tí wọ́n ní wọ́n jẹ nínú àwọn ìpínlẹ̀ yòókù tá ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n níṣẹ́ ti rí pé àwọn ló kó eléyìí tó pọ̀ jù. Lọ́wọ́ kan náà ni wọ́n á ṣàlàyé, wọ́n níṣẹ́ fẹ́ gbọ́ iye tí ìpínlẹ̀ Èkó gangan jẹ, ẹ wá gbọ́ o, iye ẹ̀ ní bílíọ̀nù ó jẹ́ ₦658.96 billion. Ìpínlẹ̀ Ògùn, wọ́n pè ní ₦232.62 billion. Rivers tó tún tẹ̀lé, 225.51.51 billion naira. Akwa Ibom, ₦214.61 billion. Ìpínlẹ̀ Imo, ₦205.19 billion. Ìmíì tó tún wọ́n wá ṣàlàyé pé ní bó ṣe wá jẹ́ sí yẹn, àwọn ló wà lókè téńté, tó jẹ́ pé tá a bá pín ní bí wọ́n ti jẹ owó yẹn ní ọdún tó kọjá, àwọn ló ń lékè yányán. Wọ́n tún ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí i. Wọ́n ní àwọn ìpínlẹ̀ míì tó tún tẹ̀lé, wọ́n ní àwọn níbi Benue, Enugu, Kano. Wọ́n tún ṣàlàyé ọ̀rọ̀ síwájú, wọ́n ní àwọn míì tó tún jẹ gbèsè náà ní ti ìpínlẹ̀ Delta, ìpínlẹ̀ Bayelsa, Plateau, Ọ̀yọ́ àtọ̀ṣun. Wọ́n tún ṣàlàyé àwọn ìpínlẹ̀ tó tún tẹ̀lé. Wọ́n ní jẹ̀ǹpá dákọ̀ Kano lẹ́ẹ̀kan, wọ́n ní ti Zamfara náà wà ń bẹ̀, Adamawa náà wà ń bẹ̀, Bauchi náà wà ń bẹ̀, Borno náà wà ń bẹ̀, Abia náà wà ń bẹ̀, Kwara náà wà ń bẹ̀, Taraba náà wà ń bẹ̀. Ó fẹ́ mọ́ sí ìpínlẹ̀ tí ó jẹ gbèsè. Wọ́n ṣàlàyé síwájú, wọ́n ní Jigawa ń bẹ́ńbẹ́ o, Ebonyi ń bẹ́ńbẹ́, olúlẹ̀ yá Àbújá ń bẹ́ńbẹ́. Lọ́wọ́ kan náà ni wọ́n ní Kebbi ń bẹ́ńbẹ́, Nasarawa ń bẹ́ńbẹ́, Anambra ń bẹ́ńbẹ́, Kaduna náà ń bẹ́ńbẹ́, Enugu ń bẹ́ńbẹ́, Gombe ń bẹ́ńbẹ́. Wọ́n kọ iye tí àwọn kọ̀ọ̀kan tí wọ́n jẹ síwájú ẹ̀. Kogi ó wà ń bẹ̀, Sokoto ó wà ń bẹ̀, Edo ó wà ń bẹ̀, Niger ó wà ń bẹ̀, Yobe òun náà wà ń bẹ̀. Àwọn aṣàlàyé, wọn ní ìpínlẹ̀ Èkó fi bílíọ̀nù 1.33, $1.33 billion ló fi ló ń jẹ tó fi léwájú. Wọ́n ní tẹ̀lé Kaduna lápapọ̀ nílẹ̀ nípa ti gbèsè tó wá láti ilẹ̀ òkèèrè ní o. Wọ́n ní Èkó náà ló sì ń léwájú, Kaduna wá tẹ̀lé, ó jẹ́ $595.12 million. Cross Rivers, àwọn ní $279.71 million. Bákan náà nípínlẹ̀ Edo tún tẹ̀lé yẹn, $276.3 million nìyẹn tó jẹ́. Oníròyìn wa mí kanlẹ̀, ó ní wọ́n sì ti fẹ́ẹ̀ tàn wá tán po, wọ́n sì ti fẹ́ẹ̀ tà wá tán po. Ìròyìn yẹn sọ, ìwé ìròyìn Punch ó gbé síta láàárọ̀ òní. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sáré lọ sókè lọ́hùn-ún. Tá a bá dé àbọ̀ sábàlá kejì níbi tí a ti bẹ̀rẹ̀ sí tún jọ ní yànnà náà. Ẹ mú gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, kẹ̀kẹ́ sẹ̀pẹ́ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kán mọ̀ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan náà, Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ọ̀dà náà, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún ká gbọ́ lára àwọn orin ọdún eléyìí tó wà fún Bàbá Gbàgede Ìmọ̀. Tá a bá ti wá padà dé, á bẹ̀rẹ̀ sí wọ abala kejì tá a ti máa yànnà náà. Bàbá Gbàgede Ìmọ̀, àtúnkìyín o, ìyẹn Aláàjì Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta. Yọ yẹ kò ní yẹ ẹlẹgbẹ́ ọdún ọdún kan ní o láṣẹ Èdùmàrè. Ẹ tiẹ̀ já lọ níta bá dé ẹ̀yìn àṣàrè tún yànnà náà fẹ́rẹ́fẹ́, tá a sì tó kí bàbá lórí ọwọ́ yẹn gangan. Ẹ kú ọdún o lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ, igbá ọdún ọdún kan lóní.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ mọ̀ ń bọ̀, ẹ̀já dókè lọ.
Ó tó o kó o máa dúpẹ́, ó sì ṣe pàtàkì kó o máa yọ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbírù, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ó tún ti lé lọ́dún kan mí o. Ǹlẹ́ o, bàbá gbàgede mọ̀, ń ṣe ni kó o máa dá gọ̀jọ́ gọ̀jọ́. Ó ti gòkè odò iná, ò tún bá wọn relẹ̀ mọ́ láéláé, àní ò tún ní mòṣè lókè pẹ̀. Ọdọọdún lọ́dún péwé o, àlọ́dọọdún sì lè rù wá wà. Mẹbí bọ́dún bá dún pèrègùn agbáwọ̀ tuntun wọ̀. Bàbá gbàgede ìmọ̀ o, Aláwìyí Adébáyọ̀ Sàbírù, kó o pé gba láyé, kó o dàgbà, kó o dògbó, kó o sì mọ́mọ́ nira, àní kó o túbọ̀ máa ròkè téńté láṣẹ Èdùmàrè. Ọ̀gá rẹ̀, aṣíwájú retí bùjẹ̀bùdànù ní ọ́, làákàyè pọ̀, ọgbọ́n pọ̀, ń ṣe ni kó o túbọ̀ máa ní mọ̀kúmọ̀ láṣẹ Èdùmàrè. Ẹni kò farabalẹ̀ kò lè mọ̀ ọ́n, ẹni bá fojú délẹ̀ ní jèrè. Kó o pé, kó o sì pẹ́, kó o pẹ́ bí ewé àpẹ́, kó o sì fèrègì jóbi. Ẹ kú ọjọ́ bí ọ̀gá wa nìkan ní BGI TV, olówó tí fowó ṣàánú bí ayé eré nínú dẹ̀rùn. Gbogbo àwọn òṣìṣẹ́ BGI TV ní kí ọ wípé kó o fi dùnnú tó gbà, kó o sì mọ́mọ́ nira láṣẹ Èdùmàrè.
Ẹ wá wo ohun t'Olúwa ṣe, ẹ wá wo ohun t'Ọlọ́run ṣe, ohun t'Olúwa ṣe ló jẹ́ ká máa kọrin. Yeah. Ah, happy birthday, oh, happy birthday, oh, happy birthday, Bàbá Gbàgede Ìmọ̀. Ah, happy birthday, oh, happy birthday, oh, happy birthday, Bàbá Gbàgede Ìmọ̀. Yàrá ló ṣòun ńlá láyé ọmọ aláwí. Alihamdulilayi, ọlọ́dún kan ó tọ́pẹ́ bó tó láti ní dọ́là, kò tó láti sọ̀rọ̀ tó ṣe. Alhaji Adébáyọ̀ Sàbúr, ọmọ bàbá tíṣà ò lè bí ike ó yá. Happy birthday, happy birthday, happy birthday, oh, happy birthday, Bàbá Gbàgede Ìmọ̀. Oh, happy birthday, oh, happy birthday, oh, happy birthday, Bàbá Gbàgede Ìmọ̀. Ẹni táyé rọ pé kó lè pàgọ́, ó ṣe bẹ́ẹ̀ kọ́lé alárinrin, òkúta tọmọlé kọ́ sílẹ̀, ó wá di pàtàkì igunlé. Òrà àánú gbà ọ́ ṣàmáyọ̀ Adébáyọ̀, ṣá máa fẹsẹ̀ rajó ayọ̀. Ẹ máa ṣọ̀pọ̀ láyé, kẹ́ ẹ fọwọ́ pawú fèrègì jóbi, ké níwòyí àmọ́dún. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ lolúwa ti ṣe. Mo ní kẹ́ ẹ dàgbà láyé, kẹ́ ẹ má ṣe kú rèwerèwe o. Ẹ kú ọjọ́ ìbí o, ẹ kú ọjọ́ ìbí o, ẹ kú ọjọ́ ìbí o. Gbogbo BGI là ń kí yín bàbá. Àánú ní kí n gbẹnu sọ̀rọ̀.
Tó Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Yín dùn ọmọ yín, ó ṣe ń dùn wá náà mìíràn yọ yẹ yín. A kàn ń fèyí kí Alhaji Aláwìyé Adébáyọ̀ kù ti ọjọ́ bí ni eléyìí tó kò lónìí tí ṣọjọ́ 22 nínú oṣù kẹta ọdún 2022. Orin yẹn gùn jù bẹ́ẹ̀ yẹn lọ, gbogbo ẹ̀ gùn jù bẹ́ẹ̀ yẹn lọ, ṣùgbọ́n ṣókí náà ti dáná. Ẹ sì máa farabalẹ̀ wò ó, ẹ sì máa farabalẹ̀ gbọ́ ní kíkún lẹ́kùnrẹ́rẹ́ tán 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 gidi láìpẹ́ láì jìnnà. Ṣùgbọ́n ojúrí ètò Ojúmọ́ Aláyọ̀ náà la ṣe wà. Ẹ jẹ́ ká sì kọ́kọ́ tún sáré yànnà náà àwọn nǹkan tí ń bẹ wájú wa nínú ìròyìn láàárọ̀ yìí. Ọ̀dà gẹ́gẹ́ bí ohun tí ìròyìn gbé tá a kà tí gbogbo wa sì mọ̀ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè, ẹ wọ́n béèrè fún pé ká fáwọn láàyè díẹ̀ sí i. Wọ́n file no case file, àwọn no case tí náà ń po oko ẹ̀, àwọn tó jẹ́ agbẹjọ́rò Wọ́n ti mọ tí ó túmọ̀ sí dáadáa, no case submission. Ọ̀dà kò sí wàhálà. Nígbà tí wọ́n ti rí ibi tí ẹjọ́ dé dúró, wọ́n wò pé ẹja tó gbọ̀nà míì yọ wò. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ agbẹjọ́rò tẹ́ wà níbí tàbí tẹ́ wà ní ojú amóhùnmáwòrán wa, tẹ́ mọ̀, ẹ lè jẹ́ ká mọ̀ kí ni tó túmọ̀ sí gangan. Ẹ lè bá wa yànnà náà dáadáa. Tó máa sọ pé no case submission, kí ló túmọ̀ sí gan? Kí ló túmọ̀ sí gan? Ẹ mọ̀ pé àwọn ará bíi wọ́n ń gbìyànjú wípé àníṣe gbogbo tó bá gbà, àwọn ò gbọ́ gbogbo ọ̀nà kí kíní ìṣáà lè padà favour wọn. Ṣùgbọ́n pẹ̀lú àwọn ẹ̀sùn tí ó wà nílẹ̀ tó jẹ́ ẹlẹ́ga 11 ọ̀tọ̀ọ̀tọ̀, 11 counts ni wọ́n kà mọ́ wọn. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ tún dákọ̀ àwọn tí, torí tá a bá ṣe ń dákọ̀ Abdulrahman Adédọ̀yìn, á dákọ̀ àwọn tí wọ́n jọ kó wọn pọ̀ náà, kò sọ́gbọ́n. Àwọn mẹ́fà míì yẹn, àwọn rèé, ẹ jẹ́ tún dákọ̀ wọn fún yín fáwọn tó ń béèrè. Magdalene Chiefuna, bíyá Chiefuna sì ni Magdalene Chiefuna, Adéníyì Adérọ̀gbà, Olúwọlé Florence, Oyètúndé Kazeem, Adébáyọ̀ Kúnlé àti Adédèjì Adéṣọlá ló kọ wọn pọ̀ mọ́ ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí Hilton Hotel, Rahman Adédọ̀yìn. Wọ́n jẹ́ méje. Wọ́n fẹ̀sùn gbé wọn, ẹ̀sùn ẹlẹ́ga 11. Lára ẹ̀sùn ẹlẹ́ga 11 yẹn ni ìlẹ̀dí àpò pọ̀ pé àwọn náà mọ̀ sí tọ̀. Ìmíì tó tún wà bẹ́ẹ̀ ni ìṣekúpani. Ìkẹta tó tún wà bẹ́ẹ̀ ni eléyìí tó pè ní attempt felony. Ẹni tẹ́ bá gbọ́ Yorùbá, ẹ bá tú dáadáa o, ẹ bá tú dáadáa o. Ìmíì tó tún wà bẹ́ẹ̀, unlawful interference. Ẹ wọn ò ṣe lọ́nà òfin, wọn ò ṣe lọ́nà òfin, wọn ò ṣe lọ́nà òfin nípa pé wọ́n lọ wọ́n ní nǹkan pọ̀ ṣe pọ̀ pẹ̀lú òkú, pẹ̀lú òkú. So ìmíì tó tún wà bẹ́ẹ̀ ó ní bíba àwọn ẹ̀rí jẹ́ eléyìí tí wọ́n lè fi ṣẹ̀rí máa jẹ́ mìsó lórí ọ̀rọ̀ wọn. Wọ́n ní wọ́n bà àwọn ẹ̀rí kan jẹ́. Ṣùgbọ́n ìgbẹ̀yìngbẹ̀yìn, pẹ̀lú àwọn èsì àgbéta tá à ń rí, ó ń fi hàn pé justice for Timothy, ìdájọ́ òdodo fún Timothy, ìdájọ́ òdodo fún Timothy, ìdájọ́ òdodo yẹn súnmọ́. Wọ́n wá ṣe kinní kan, àwọn Adédoyin wọ́n gba àwọn tó jẹ́ agbẹjọ́rò lánàá, wọ́n gbé kinní wá, àgbọ̀jàmòfin kan eléyìí jẹ́ pé òun tún wá tún darapọ̀ máwọn tó ti wà lẹ́tẹ̀lẹ̀ pé sẹ́ẹ̀ gbogbo ọ̀nà òun náà ṣe wá lọ gbé eléyìí tó pè ní no case file yẹn jáde, no case submission jáde, tó lọ gbé jáde, no case submission tó lọ gbé jáde. Ẹ wá mọ̀ nǹkan lórí ẹ̀, àwọn wọ̀nyẹn rèé tán jẹ́ agbẹjọ́rò fún Kẹ́hìndé Ẹlẹ́ja, Murtala Abdulrasheed, Roland Otaru àti Okon Ita. Àwọn mẹ́rin yẹn gangan dẹ́ pé wọ́n pawọ́pọ̀ gbé pé no case submission, wọ́n gbé síwájú adájọ́. Adájọ́ náà gbọ́dọ̀ ṣebí dáfẹ́ nù ẹ̀yìn Jímọ̀ òde ọjọ́ 25 òde, á tún tẹ̀ wájú náà ni, á tún tẹ̀ wájú náà ni. Tó bá dijọ́ náà, ìgbẹ́jọ́ tún tẹ̀síwájú náà nìyẹn lórí ibi tọ́rọ̀ dé dúró, tá a tún wá wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn ló mọ̀ pé ìdájọ́ òdodo fún Timothy. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń kọ́ síbẹ̀, tẹ́ ń fi àtẹ̀jíṣẹ́ yìí, tẹ́ ń jù, tẹ́ ń jù, tẹ́ ń jù sórí ibi tẹ́ ààyè ìsọfúnni yẹn wà tẹ́ lè kọ́ nǹkan sí, gbogbo ẹ̀ la rí, a sì ń mójútó. Gbogbo ẹ̀yin tẹ́ sì ń gbà wá lámọ̀ràn lórí ọ̀nà tá à ń gbà ń kàròyìn ni, tá a gbà ń ṣètò ni, gbogbo ẹ̀ la rí. Àwọn àtúnṣe ó bẹ̀rẹ̀ lórí ẹ̀. A fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé tẹ̀yin ni tiwa ní tòótọ́, nítorí pé etí kan ò yẹrí bí ò bá sétí lórí, orí àdàbí àpólàgì, bí ò bá séyín lẹ́nu, ẹnu àdàbí ẹ̀múlàgà, bí ò bá sì sátàǹpàkò ọwọ́ lọ́wọ́, ọwọ́ àdàbí ìlagbà. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé àkóyán yín kéré o, ẹ má rò bẹ́ẹ̀ rárá ni, nítorí tàwa ni tiyín ní ti tòótọ́, nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ìkànnì tẹ́ ń wò yìí, ìkànnì yín ni, ẹ̀yin lẹ́dí yìí farabalẹ̀ ń wò wá pé a fẹ́ tún mọ kíní lọ. Mo mọ̀ pé ìfẹ́ náà kò sì ní pẹ̀dé láṣẹ Èdùmàrè, lágbára Ọlọ́run, lágbára láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ń sẹ́ni róbà náà lápá abẹ́hùn lórí ọ̀rọ̀ Timothy Adégòkè, ṣùgbọ́n ẹ jẹ́ a máa kọ́ síbẹ̀ yẹn wípé justice for Timothy, Ìdájọ́ òdodo fún Timothy. Inú mi dùn nígbà táwọn kan kọ́ lédè abínibí, orí mi sì ń wú pé ìdájọ́ òdodo fún Timothy ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ, ìdájọ́ òdodo fún Timothy ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ìdájọ́ òdodo máa wáyé. Mo fẹ́ ká gbà bẹ́ẹ̀, mo fẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè, ó máa wáyé. Ẹ jẹ́ ká wọ́n pè kíní kan ní positive mind. Ẹ jẹ́ ká wà positive, ká máa rò pé dáadáa ni yóò já sí, dáadáa ni yóò já sí. Ẹ jẹ́ ká máa mọ̀ bẹ́ẹ̀, ká sì máa rò bẹ́ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títà, ó jókòó. Bàbá gbàgede ìmọ̀, Alhaji Adébáyọ̀ Sabiru, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, igba ọdún ọdún kan o, òkè òkè lọ́wọ́ afúnni gbé kà á tán lọ́wọ́ yín láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn òṣìṣẹ́ ìkànnì BGI TV ló ń kí yín pátápátá, wọ́n kàn ń gbẹnu tèmi kí yín ni lórí ètò lónìí, bẹ̀rẹ̀ látòrí Daniel Ayọ̀mídé Ọlọ́rundáre, Dre Ọ̀sán, òun kí yín. Rabila Moríire, òun kí yín. Kí ló ti ń pokò ẹ̀ yìí? Fẹ́mi Fẹ̀bó, òun kí yín. Ẹ̀hẹ́, lápá abẹ yẹn, Mr Rabila, mo ti dákọ̀ wọn lẹ́ẹ̀kan, àwọn náà ń kí yín lọ́wọ́ kan náà. Mr Abdulrasaq náà ń kí yín lọ́wọ́ kan látàpá abẹ yẹn. Àwọn ìyá àánú ní gbogbo wọn, gbogbo èèyàn níkànnì yìí, gbogbo àwọn ìṣẹ́ BGI TV pátápátá ló ń kí yín pé igba ọdún ọdún kan ni. Ẹ pẹ́, ẹ gbó, ẹ tọ́ nínú ìdẹ̀rùn ni, kò ní jẹ́ nínú ìnira, nínú ìfọkànbalẹ̀ ní ìdàgbàsókè, àìkú baálẹ̀ ọrọ̀ láṣẹ Èdùmàrè. Ìkànnì BGI TV, gbogbo àwọn olólùfẹ́ pátápátá tó ti ń kí yín náà ni mo tún gbẹnu tiwọn náà tún kí yín lẹ́ẹ̀kan sí wípé igba ọdún ọdún kan ní o. Bàbá gbàgede mọ̀, BGI TV, òkè òkè ni, kò ní relẹ̀ láyé láṣẹ Èdùmàrè. Ọdọọdún lọdẹ pé wí, ọdọọdún sì lè rù wá wà, bọ́dún bá ti dún pèrègùn agbáwọ̀ tuntun wọ̀. Ẹ wò ó, ọ̀tún ọ̀tún ní fún yín láṣẹ Èdùmàrè ní gbogbo ọ̀nà, gbogbo tẹ̀ ń fẹ́ ṣe dáadáa kó máa wá sí ìmúṣẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti ṣe tún lé lọ́dún kan míì sí lókè èèpẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ire gbogbo lọ́ọ̀dẹ kó wá o, àní sọnù ká tó sọnù, àṣìlẹ̀ fàkà kan jẹ kó sì ní jẹ́bẹ̀, kò ní talé alọ́ọ̀dẹ yìí. Ẹ tún máa gbádùn àwọn orin yẹn lọ bí ń ṣe máa ṣe lọ lórí ètò. Ẹ gbádùn orin ọjọ́ bí yẹn lọ bí ń ṣe máa ṣe yẹn lọ, bí ń ṣe máa lọ lórí ètò, nítorí pé ó yà láàárọ̀ ọ̀tọ̀ gbáà. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Ẹ bá ń gbà bẹ́ẹ̀ o, bó ṣe wá lónìí. Tó bá tún dọ̀là, á tún pàdé ara wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ pàdé mi lórí ìròyìn àpapọ̀, ìròyìn àgbáyé lédè Gẹ̀ẹ́sì àti lédè abínibí, ńgbà tí Ràbílà bá ń ka tèdè Gẹ̀ẹ́sì, tí màá máa ka tèdè abínibí fún yín lónìí Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́. Bàbá náà ó ṣe kán ṣètò lónìí, ẹ láǹfààní àti tún gbọ́ kiri lọ lónìí Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́. Yóò yẹ yín o, kò ní yẹlé ẹ ní sọnù kẹ́ tó sọnù ẹ̀sìn ní fàkà kan jẹ̀kọ́ òṣì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé lọ́ọ̀dẹ̀ yìí. Ó dìgbà kan náà ká tó fi pàdé lónìí Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
Ẹ wá wo ohun t'Olúwa ṣe, ẹ wá wo ohun t'Ọlọ́run ṣe, ohun t'Olúwa ṣe ló jẹ́ ká máa kọrin. Yeah. Happy birthday, oh, happy birthday, oh, happy birthday, Bàbá Gbàgede Ìmọ̀. Happy birthday, oh, happy birthday, oh, happy birthday, Bàbá Gbàgede Ìmọ̀. Yàrá ló ṣòun ńlá láyé ọmọ aláwí. Alihamdulilayi, ọlọ́dún kan ó tọ́pẹ́ bó tó láti ní dọ́là, kò tó láti sọ̀rọ̀ tó ṣe. Alhaji Adébáyọ̀ Sabur, ọmọ bàbá tíjà ò lébi ké ó yá. Happy birthday, happy birthday, happy birthday, oh, happy birthday, Bàbá Gbàgede Ìmọ̀. Oh, happy birthday, oh, happy birthday, oh, happy birthday, Bàbá Gbàgede Ìmọ̀. Ẹni táyé rò pé kò lè pàgọ́, ó ṣe bẹ́ẹ̀ kọ́lé alárinrin, òkúta tọmọlé kọ́ sílẹ̀, ó wá di pàtàkì igunlé. Ààrẹ òrà àánú gbà ọ́, ṣàmáyọ̀ Adébáyọ̀, ààrẹ ṣá máa fẹsẹ̀ rajó ayọ̀.
Pọ̀ láyé, kẹ́ ẹ fọwọ́ pawú fèrègì jóbi ké níwòyí àmọ́dún. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ lolúwa ti ṣe. Mo ní kẹ́ ẹ dàgbà láyé, kẹ́ ẹ má ṣe kú rèwerèwe o. Ẹ kú ọjọ́ ìbí.